ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن سار على نهجه واهتدى بهديه إلى يوم الدين. أما بعد، مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba dániwáyé, ọba tó dániwáyé tó sì fún wa létò bá ṣe lo ayé tá fi lo ayé náà tá fi gbádùn rẹ̀. Ọba náà la dúpẹ́ fún, ọba náà la yìn, ọba náà la fògo fún. Kọ́lọ́run wá wọlá ọpẹ́ tí a dú yìí, gbogbo ohun tí ń dá nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní dèédé àkókò yìí, Ọlọ́run dákun má nawọ́ bàjẹ́ sí i. Kọ́lọ́run kó tún wọlá dèédé ọpẹ́ tí a dú yìí lákòókò yìí, gbogbo èyí tó kù káàtó nínú ọ̀rọ̀ wa tínú wa ò dùn sí, kọ́lọ́run wọlá ọpẹ́ tí a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa yìí, kí Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá wa tó ọ̀rọ̀ wa sí dáadáa, kó bá wa sọ̀rọ̀ wa di ìdùnnú. Ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó bá wa sọ ọ́ di ìdùnnú ní kọ̀pẹ́kọ̀pẹ́. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run yìí, a wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tó já sí wípé Ọlọ́run ọba dá ó sì yọ̀ǹda sùúrù fún. Ànábì wa fi sùúrù ó fi bá wọn jàmá rẹ̀ lò, ó fi sùúrù ó fi bá wọn mùsùlùmí tó bá gbéǹgbà náà ó fi bá wọn ṣe, ó fi sùúrù ó fi lọ sójú ogun. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀, a rí ìkà. Sùúrù tánàbí wá níyìí, Ọlọ́run wá ní kó fi rí àwọn jàmá darí títí ó fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Ànábì wá rí i pé sùúrù lóòótọ́ nǹkan tó dáa ni. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, kọ́lọ́n dákun mọ́sáì bá wa fi kẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn aráalé ànábì, àwọn sàábé ànábì, gbogbo àwọn tó bá ànábì ṣe láwọn mùsùlùmí tí wọ́n rí sójú, tí wọ́n sì nígbàgbọ́ sí, tí wọ́n sì gba ń tó gbé wá, tí wọ́n gbà á gbọ́, tí wọ́n sì fi ṣiṣẹ́ títí tí wọ́n fi jáde láyé.
Láwọn sàábé rẹ̀, Ọlọ́run dákun jẹ́ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn o, àti gbogbo àwọn aráalé ẹ̀. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn mùsùlùmí nígun mẹ́rin ayé, a fi dèdé àkókò ya fi ń kí ẹnì kọ̀ọ̀kan wa o, ipe oríire ayé, oríire tàlkìyámà, Ọlọ́run dákun jẹ́ bá yọ̀ǹda ìfẹ́ kọ̀ọ̀kan wa. Lẹ́yìn wá gbà náà, wá kí gbogbo àwọn tí ń jẹ́ òbí ni, àwọn tó bí wá sáyé, gbogbo àwọn tó wà láyé nínú wọn, Ọlọ́run máṣá ìbá wa ṣe wọ́n pẹ̀lẹ́. Ibi ọ̀rọ̀ wọn dáadé lónìí, Ọlọ́run dákun má jẹ́ ó padà bàjẹ́. Àtúbọ̀tán rí, Ọlọ́run dákun jẹ́ bá yọ̀ǹda ìfẹ́ nìkọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Àwọn tó ti wá lọ àlìkìyámọ̀ nínú wọn, Ọlọ́run o, máṣá ìbá wa kẹ́ wọn, máṣá ìbá wa gẹ̀ wọn, máṣá ìbá wa yọ̀ sábọ̀ wọn, ṣe wọ́n lẹ́rú tó pè wá kẹ́, má ṣe wọ́n lẹ́rú tó pè wá jẹ́ ń yá. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà ló kan gbogbo àwọn tó kọ́ wa níṣẹ́ tí wọ́n jẹ́ ọ̀gá wa, àwọn tó kọ́ àwa ń kéwú ní dúdú ni ní funfun ni nínú wọn. Ọlọ́run ò mọ́sẹ̀ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn, ẹni tí ń bẹ láyé jẹ́ ọmọ rí gbádùn ayé o, sì bá wa yí ọmọ ẹni kọ̀ọ̀kan tí wọn náà, bá wa ṣe àwọn ọmọ wọn ní banina ṣuhuda, bá wa ṣe ọmọ wọn ní ànàgàwò ní ti dáadáa. Ọlá dáadáa tọ́lọ́hun ní arí látọ̀dọ̀ wọn táwa náà fi ń jẹ́ èèyàn lénìí, jẹ́ káwọn ọmọ tiwọn náà ó jẹ́ èèyàn nínú ayé. Wá fi yíyí àwọn ọmọ kó fi bá wa san àwọn àfáà wa lẹ́san, ẹ̀san rẹ̀ tayé. Bọ́ bá wá di àlìkìyámà, wá bá wa san, wá bá wa fi àlìjánná onídẹ̀ra táǹpẹ̀ ní àlìjánná Firdaus, bá wa fi san wọ́n lẹ́san rẹ̀. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwọn tó ti lọ àlìkìyámà nínú wọn ní dèdé àkókò táwọn wà yìí, Ọlọ́run dákun jẹ́ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn o. La hawla wala quwwata illa billah. Àwọn bàbá wa alọ́mọ́nigbàgbé, àwọn bàbá wa Sheikh Shitu Thani tí wọ́n taná ìmọ́lẹ̀ ìmọ̀kárí ayé. Ọlọ́run, gbogbo ọjọ́ tí àwa mùsùlùmí tá fi ń lo mímọ̀ láyé níbẹ̀ náà yìí, máa bá wa jẹ́ kí inú sàárè kó máa fi dáa fún bàbá wa Shitu Thani. Markazi wọn tí wọ́n fi ilẹ̀, má jẹ́ kí markazi náà má jẹ́ ó bàjẹ́. Bàbá wa Dr. àbí Professor Abdulhamid Shitu Thani Alao tí ń jẹ́ mùdírù ń bẹ lónìí, Ọlọ́run má gbà láfíà lára wọn, àlọ́ àbọ̀ wọn jẹ́ ọmọ bí oore, kó o sì mọ ṣọ́ wọn lálọ́, kó o sì mọ ṣọ́ wọn bọ̀, àtàwọn aráalé, àtẹbí, àtará, àtọ̀rẹ́ Shitu Thani, Ọlọ́run má jẹ́ kán mọ̀ nira láyé wọn. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ní ń dáwó sórí ètò yìí náà ni àwọn bàbá wa Seifu Sakari kọ́ ṣe, ọ̀rẹ́ látọ̀rí Yakub Seifu Sakari kọ́ ṣe, gbọ́ fi kárí gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀, àtọkùnrin wọn àtobìnrin wọn. Ọlọ́run dákun má jẹ́ kí ọlá wọn má jẹ́ ó bàjẹ́ láyé ní. Bí bàbá tiwọn náà ṣe lo ọlá títí táwọn tí ń jọmọ lónìí táwọn náà fi jogún ọlá lọ́dọ̀ bàbá wọn, jẹ́ káwọn ọmọ àwọn bàbá tòní tí ń náwó sí di Sunna TV Yorùbá yìí, jẹ́ káwọn ọmọ tiwọn náà jogún iṣẹ́ olóore lọ́dọ̀ wọn, kó fi ṣe dáadáa fáwọn náà. La ilaha illallah. Lẹ́yìn wá gbaná wá kí àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ alábòjútó ilé iṣẹ́ yìí, tí wọ́n ń fi làákà yìí tó, tí wọ́n ń fi òye fi tó, báyìí ní ká ṣe, báyìí ní ká ṣe, báyìí láti a ṣe lọ́sẹ̀ tó kọjá, báyìí láti ṣe tọ̀sẹ̀ yìí. Ọlọ́run dákun má jẹ́ kí làákà yìí náà má jẹ́ ó dàrú. Àlọ́ àbọ̀ tí náà, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín tọ̀sán tòru. La ilaha illallah. Naam, lẹ́yìn wá gbà náà, tọ́píkì ọ̀rọ̀ wa lónìí náà ni alẹ́gádọ́bù. Kí ni Lárúbáwá ń pè ní alẹ́gádọ́bù? Náà ni ìbínú. Ìbínú ni Lárúbáwá ń pè ní alẹ́gádọ́bù. Kì í wá ṣe ìbínú nìkan ní ká sọ̀rọ̀ sórí rẹ̀. Wọ́n ní àsìbáàbúhù. Kí ni àwọn sábàbí tí máa dábínú lẹ̀?
Lẹ́yìn wá gbà náà, adraruhu, ìnira wo ni ìbínú máa ń dálẹ̀ tó bá dé? Kí ni sábàbí tí máa ń dábínú, tí máa ń bí ìbínú? Bọ́ bá wá dé, kí ni ìnira tí máa ń bẹ ń bẹ? Ọ̀dà wá ìlàjùhù, ọ̀dà bíbínú bá dé, kí la lè fi ṣe ìwòsàn rẹ̀? Ṣe rí pé àwọn tí wọ́n ń tètò ilé iṣẹ́ yìí, wọ́n ń rí ìtò dáadáa. Tó alákọ̀ọ́kọ́ ni pé n tá ń pè ní ìbínú, àwọn àfáà sọ fún wa pé jìmáhùn kulli sharrin, gbogbo in tí ń jẹ́ aburú ní tí ìbínú máa ń kó lọ́wọ́. Wàjìmáhùn kulli bala, in tá ń pè ní ìbínú, gbogbo ìran àlùbá ní máa ń kó lọ́wọ́. Wa tarkil ghadabi najatu minal bala'i wa kulli sharr. Kéèyàn wá fi bínú lẹ̀, kéèyàn rí bínú báyìí, kí wọ́n dánú bíyàn, kéèyàn sì rí bínú báyìí, ìbínú kó sì wo ìbínú sùn báyìí, kó ní ó sì fẹ́ dánú bí mi, èmi kọ́, èmi ìfẹ́ ṣẹ̀jẹ̀ tèmi ló fò lọ́sàn-án yìí, èmi ìfẹ́ ní ìnígbẹ́jẹ̀ tèmi gbóná. Kéèyàn wá rí bínú kó fi bínú lẹ̀, kó má bínú. Najatun min kulli sharrin wa min kulli bala. Òun náà ni ó jẹ́ kéèyàn mérí bọ́ nípa gbogbo aburú àti àlùbá tí ìbínú ń kó lọ́wọ́, lèyàn fi mérí bọ́ ń bẹ̀. Àmọ́ bẹ́yàn bá ti jó ní bínú, kó tó rí bínú báyìí ó ti bínú, kó tó rí bínú ó ti ń fẹ̀ fún fò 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 gẹ́gẹ́ bí ọ̀fun ejò. Tó bá ti rí bínú tó ń fẹ̀ fún fún lẹ́ẹ̀kan náà, mọ̀ wípé gbogbo ìran tí ń jẹ́ aburú ló ti ń gbà láyè nínú ayé rẹ̀. Bọ́ bá ti ń rí ìbínú lẹ́ẹ̀kan náà tó ń fẹ̀ fún fú fú tó ń gbẹ́jà ara rẹ̀ gbóná, mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ àlòbá ló ti ń ṣàna rẹ̀ sínú ayé rẹ̀. Àmọ́ kó wá rí ìbínú kó fi ilẹ̀, kó má bínú, ó sì mérí bọ́ nípa gbogbo ohun tí ń jẹ́ aburú ayé àti gbogbo ohun tí ń jẹ́ àlòbá ayé. Fabil ghadab, ṣe rí pẹ̀lú ìbínú láwọn orílẹ̀-èdè kan àbí láwọn ìlú kan àbí láwọn agboolé kan àbí nínú fámílì kan, takon ilẹ̀ mashakil. Ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn agboolé tí wàhálà wà ń bẹ lónìí, kò sí nǹkan kan tí ń dá lẹ̀ o. Ìbínú ó ti mú, ó ti dá yánpọnyánrin wàhálà, problem, ìbínú ti dá lẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn agboolé. Níbi ká rí nǹkan ká sọ pé a fẹ́ bínú lórí ẹ̀, ó ti mú agboolé míì, ó ti kà sí ẹ̀. Wàlìmọ̀sọ́ìb, ìbínú láwọn agboolé kan àbí lórí àwọn orílẹ̀-èdè kan àbí nínú fámílì kan, ó ti dá ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀sọ́ìbù lẹ̀, àwọn àjálù àrélù, àwọn mùsíbà. Tépò pé mùsíbà tí ìbínú ìdálẹ̀, nígbà tí ojú oníbínú dá, nígbà tí ojú rẹ̀ dá gẹ́gẹ́ bí ojú wèrè, kò lè rí ìtúnṣe mọ́. Àfáàn sọ fún pé fa innal ghadaban, ṣe eré ni tí ń bínú, indama yafukudu akala, bí bínú bá dé, oníbínú aṣàfẹ́kù làákàyè ara rẹ̀, làákàyè rẹ̀ ò ní sí ń bímọ. Bóníbínú bá ṣàfẹ́kù làákàyè lásìkò tí ń bínú, yakulu ma yakul, yóò máa sọ wọ́nranwọ̀nran lẹ́nu. Yakulu ma yakul, yóò máa sọ tí ń sọ lẹ́nu. Wa yaf'alu ma yaf'al, yóò máa ṣe wọ́nranwọ̀nran, yóò tún máa sọ wọ́nranwọ̀nran lẹ́nu. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn, wàyándam ba'da dhalik, bí ẹ̀gùn tí ń bẹ lórí ẹ̀, ẹ̀jẹ̀ fù tí ń runú ẹ̀, galayanu damil gadab, galayanu damil qalb, ẹ̀jẹ̀ tí ń ru fufufu nínú ọkàn rẹ̀, bọ́ bá di bí pẹ́jẹ ẹnì bá wá sílò, tẹ́jẹ̀ ẹnì bá wá ló, yandam algadaban, ẹni tẹ́jẹ̀ yìí runú ẹ̀ tí ń wí wọ̀nranwọ̀nran tí ń sọ̀sọ̀kísọ lẹ́nu nígbà tí bínú dé, yóò wá bẹ̀rẹ̀ sí máa ṣàbámọ̀ gbà á, ṣé mi náà mọ̀ sọ eléyìí, ṣé mi tẹ́lẹ̀ òótọ́ èmi náà mọ̀ ṣe, yóò wá bẹ̀rẹ̀ sí kábàámọ̀. Min haythu la yanfa'u nadam, lákòókò ìgbà tí àbámọ̀ ẹ̀ kò tún ní bá mọ́, nítorí pé ó ti ba nǹkan jẹ́, ó ti sọ̀sọ́kísọ lọ́rọ̀ tó ti tún dá nǹkan míì lẹ̀, tó já sí pé ìntí ọ̀rọ̀ ní dálẹ̀, Ọlọ́run ló mọjọ́ tí ó tán lẹ̀.
Ó ti fi ọwọ́ ṣe nǹkẹ́ míì lásìkò ìgbà tí ń bínú, léyìí tó jásí pé ojú ẹ̀ bá padà dá iṣẹ́ burúkú tó fọwọ́ rẹ̀ ṣe ńgbà tí bínú ń bẹ pẹ̀lú rẹ̀, iṣẹ́ ẹ̀nì òun náà ò tún lè padà tún ṣe kó tún bọ́ sí má láyé láàrin ìṣẹ́jú 10 tó fi bínú. Wàyàtàmánà, nígbà tójú ẹ̀ bá wá dá, yóò máa wá sọ pé ha, òun ò bá tiẹ̀ ti mọ̀ ni, òun bá tẹ̀ ti ṣe sùúrù ìṣẹ́jú mélòó kan kí atẹ́gùn burúkú yìí kó fẹ́ lọ, gbogbo nǹkan wọ́nranwọ̀nran tóun ṣe sílẹ̀ yìí, gbogbo ìsọkúsọ tóun sọ sílẹ̀ yìí, òun kì bá ti sọ ọ́, gbogbo ìṣekúṣe tóun ṣe yìí láàrin ìṣẹ́jú bíi mélòó nísìn, òun ìbá ti má ṣe é. Èyí fi ń yé wa yìí pé bíbínú bá dé, oníbínú aṣàfẹ́kù làákàyè ara rẹ̀. Làwọn àfáàfin sọ fún yìí pé awwalul ghadabi junun, ìbẹ̀rẹ̀ ìbínú wèrè ni, kò sí nǹkan tá a lè fi wé. Ìyìn tá a lè fi ìbẹ̀rẹ̀ ìbínú fi wé, nítorí pé a sọ yìí pé galayan, ìyìn tá ń pè ní bínú, òun ni pé kẹ́jẹ̀ kó mọ kó bẹ̀rẹ̀ sí ní mọ kó mọ ru sókè, kó mọ hó gẹ́gẹ́ bí omi ṣe mọ hó nígbà tí wọ́n bá ń gbóná rẹ̀ nínú ọkàn, kẹ́jẹ̀ máa wá ru, ríru ẹ̀jẹ̀ lákòókò gbà tí ń ru ni lára ẹni tí ń ru tá ń pè ní oníbínú, òun ni máa ń dàdàkú dàálẹ̀. Làwọn àǹfààní sọ fún ẹ pé awwalul ghadabi junun, ìbẹ̀rẹ̀ ìbínú kò sí nǹkan kan tá a lè fi wé, ó dà gẹ́gẹ́ bí ìwèrè ni. Wa akhiruhu nadam, bójú oníbínú bá wá dá, ìgbẹ̀yìn oníbínú, ìgbẹ̀yìn ìbínú rẹ̀ àbámọ̀ ni ó fi ṣe. Ọlọ́run má jẹ́ á ṣàbámọ̀ láyé ní, bọ́bá tó wá di gbangba lè kíyàmọ̀, má jẹ́ á ṣàbámọ̀ láyé ní, má jẹ́ á dédi nǹkan tá a lọ ṣe tán tá a ṣàbámọ̀ lórí ẹ̀. Wala hawla wala quwwata illa billah. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ èmi àti yín, ǹjẹ́ ẹni já mú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni já mú ṣẹ? Kí lànábì wí? Ànábì ń sọ fún arákùnrin kan yìí pé, arákùnrin kan lọ bá ànábì yìí pé a ò sún ní ìrẹ́ ànábì, sàsọ́ọ̀lẹ̀ kan fún mi. Arákùnrin yìí wá ń retí pé ànábì kó ka àwọn nǹkan lẹ̀, kó ka àwọn nǹkan, kó ka àwọn nǹkan, kóhun máa kọ́ lẹ̀, kóhun máa kọ́ lẹ̀, kóhun kọ́ lẹ̀. Ńgbà ànábì fẹ́ dá lóhùn, ànábì ní àsọ́ọ̀lẹ̀ tí mo fẹ́ sọ fún ẹ, la taghdab, má máa bínú. Bá ọ bá ń bẹ nínú ẹbí rẹ, má máa bínú. Bá ọ bá ń bẹ ládùúgbò rẹ, má máa bínú. Bá ọ bá ń bẹ lágboolé tiẹ̀ náà níbi tí ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ ń bẹ, má máa bínú. Bá ọ bá ń bẹ láàrin orílẹ̀-èdè, má máa bínú. Àyẹ̀káyè tó lè wù kọ́ ọ máa bẹ, má máa bínú. Fàrọ́ dada miraran, arákùnrin tó béèrè ọ̀rọ̀ yìí, ó ló dá mo ti gbọ́, ìní bínú. Ó tún á tún béèrè yìí béèrè láì mọ iye ìgbà. Gbogbo ìgbà tí fi ń béèrè ọ̀rọ̀ yìí, lànàbì ń sọ fún pé la tagdob, la tagdob. Gbogbo ìgbà tó gbọ́ béèrè nígbà ẹgbẹ́, nígbà ẹgbà lónìí, gbólóhùn kan ṣe ní màá fi máa dá ẹ lóhùn pé o gbọ́dọ̀ máa bínú, nítorí pé kí ni ìbínú máa ń ba nǹkan jẹ́ ni, ìbínú ìtún nǹkan ṣe. Biligadob, mo ní bẹ́ẹ̀ bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹbí lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí mi ò bára wọn ṣe mọ́, ẹbí mi fọ́ tí fífọ́ rẹ̀ kò tún lè látúnṣe mọ́, illa an yasha Allah, àyàfi tó bá wù Ọlọ́run. Bàbá béèrè pé kí ló fà tẹ́bí fífọ́, biligadob, kò sí nǹkan tó fọ́ o, ìbínú ni. Pé ha, ọsọsọ kí sọ sí mi ni èmi sí nígbà tí kíní kan ṣe kíní kan bó lòun wà ńgbà náà ni wọ́n ń sọ̀rọ̀ fún sẹ́mi ṣàkàṣàkà nínú ẹbí. Látara ẹ̀ ó lè lóhun kó nu ẹbí, látara ẹ̀ ó lè tẹ ó lè lóhun fúnra ẹ̀, ó lè yọra ẹ̀ kó nínú fòrọ́mù ẹbí, fòrọ́mù tí ẹbí jọ dálẹ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀ sí, tí wọ́n jọ fi ń to ètò ẹbí ẹbí ó ṣe dáa. Ó lè sọ pé nítorí pé lágbájá ti sọ sọkísọ sóhun lérí fòrọ́mù, òun ò ní bá wọn ṣe mọ́, a sì tẹ kíní kan kó atẹkìtẹ́, a sì jáde kó ń bẹ̀. Ha, nítorí ìbínú. Wàbìlì gádọ̀b, pẹ̀lú bínú, tààdàlẹ̀ ikhwan wal jiran, ọmọ ìyá méjì míì lọ́mọ ìyá tó jẹ́ àwọn ọmọ ìyá méjì tó jẹ́ ìyá kan náà ló bí wọn, ìbínú a sì sọ wọ́n dọ̀tá ara wọn. Ìyá tó bí wọn lè máa bẹ láyé, ó lè má rí parí tí ó fi jáde láyé. Bàbá tó bí wọn lè wà láyé, ó lè má rí túnṣe mọ́ Sábà ìbínú láàrin àwọn ọmọ ìyá méjì, gbà ọ sọ̀rọ̀ báyìí sí mi, ó ṣe lè sọ̀rọ̀ sí mi, ìṣẹ́gbẹ́ ẹ lọ́dún erí mi, ìṣẹ́gbẹ́ nínú kẹ́ mi, ìṣẹ́gbẹ́ mo mi ayé síwájú ẹ, ó ṣe wá ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bẹ́ẹ̀. Bó ṣe sùúrù ní láyé mi ò ní ṣe sùúrù, yóò wà tara bẹ́ẹ̀, yóò wà ṣe kí ni, yóò wọ́n wà dọ̀tá ara wọn. Wàlìjìrán, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò lónìí, àwọn ará àdúgbò mi ò bára wọn ṣe. Àìsí bára wọn ṣe yìí, aburú ń bẹ́ńbẹ́ pípọ̀ fún wọn. Nítorí pé kí ni, bàbá ń bára wa ṣe ládùúgbò, nígbà tí kò wá ti sùn nù ilé ẹ̀, tí ẹ̀yin onílé méjì tẹ́ ẹ bá mọ́ síra yín tẹ́ ẹ jọ ń ṣe, bó bá rí kùdìẹ̀kudiẹ kan láàrin òru lẹ́gbẹ̀ẹ́ ilé tiẹ̀, yóò lè wá kanlẹ̀ kó nípa ẹ dákun, bàbá alágbájá, ṣé wọ́n lọ wà ń bẹ àbẹ́lòmíì? Àmọ́ ńgbà tẹ́ ẹ bá jọ ń jà, tẹ́ ẹ bára yín ṣe nítorí ìbínú, ó lè mọ wọlé ẹ̀ níran ní tó lè kó máa ṣẹlẹ̀ ńbẹ̀ láàrin òru, ó lè má dá sí i. Wàbìlìgádọ̀ pẹ̀lú ìbínú sẹ́, wọ́n kàn á tẹ́lẹ̀ masọ́ ibu ọ̀lìbàláyà, àjálù àrélù ó ti dáyé, ó kárí ayé lónìí sábà ìbínú. Wàbìlìgádọ̀ yaqtulu linsanu nafsa, ìbínú lẹ́lòmíì fi para ẹ̀. Àwọn ẹlòmíì ń bẹnu sàárè lónìí, kò sí nǹkan kan tó jẹ́ sábà bí ikú wọn tí wọ́n fi dèrò sàárè, ìbínú ni. Níbi pé kárí pé lágbájá dánú bí mi, mo sì gbẹ́dọ̀ fi yé pé mò ń bínú. Ṣọ́ gbàgbé pé ayé tá a wà yìí, ayé tàn sí ọ̀la wa. Tọmọ rẹ sọ, ọmọ rẹ ṣe nǹkan tí ò dáa, tó lè ṣe sùúrù, kó o pe ọmọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó o sọ fún pé ìwọ náà wo ohun tó ṣe, ṣé n tó ṣe lọ́sàn-án yìí, ṣé n tó dáa ni? N tó ṣe ọmọlúwàbí kì í ṣe. Wò ó náà wò ó, kó o fi ìrírí ayé kó o fi yí ọmọ rẹ. Èyí tó fi ṣe bẹ́ẹ̀, ò bínú lábẹ́rẹ́ pé òun bínú lọ́wọ́, tẹ̀síọ̀n tiẹ̀ náà ru lára tẹ̀síọ̀n, ó di dìgbàdìgbà, ó di lédò tó, ó di dìgbàdìgbà, ó di lédò tó ńlá lára bẹ́ẹ̀ wọ́n lọ gbẹ́mìí mì. Kí ló ṣokùnfà ẹ̀ ní? Ìbínú. Àìmọye àwọn ẹ̀dá kan bẹnu sàárè tó já sí pé ntọ́lọ́hún kọ̀ fún àtànàbí ń kọ̀ fún wa pé làtàgòdọ̀ tànàbí ta ànábì Ọlọ́run ni tọ́lọ́hún ti fòye ayé, ó ti fi yé, ó ní ẹ má máa bínú. Tànàbí ò sì bá wa lo àkókò tá à ń bẹ yìí, ọ̀rọ̀ tànàbí sì ti sọ láti ọdún àìmọye, ọ̀rọ̀ náà ń sì ń wúlò lónìí. Bàbá tẹ̀lé àsọ́lẹ̀ ànábì pé má máa bínú yìí, wàláhì á wà láyé àlàáfíà, á sì máa gbádùn, tí á sì ṣẹ̀mí níṣẹ̀mí gbẹdẹmukẹ tí kò ní sí pírọ́blẹ́mù fún wa. Ẹlòmíì sábà pé ọmọ rẹ̀ ṣàìdá, ó ṣe nǹkan tí ó dáa, ó lóun fẹ́ bá ọmọ wí tipátipá, sábà bínú ṣe ń bí ọwọ́ lóun fẹ́ bá ọmọ wí, ó lọ sé nǹkan sórí fọ́mọ rẹ̀ níbi tí ò yẹ kó ṣe sórí, ọmọ rẹ̀ ti bẹ̀ jáde sálẹ̀ kìyàmá. Bàbá tó bí ọmọ tó padà jẹ̀bi pé òun náà lòun ṣe sábà bí ikú ọmọ tòun sálẹ̀ kìyàmá, ó jẹ̀bi ayé tán, yóò tún jẹ̀bi níwájú Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ní wa man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Ọlọ́run má ṣàṣàánú wa. Wa zawjata, ẹlòmíì ìbínú ló mẹ́lòmíì kọ̀yàwó rẹ̀ lẹ̀ ní ìyàwó tó ti bímọ fún ẹ. Ìyàwó àbí ọkọ àti ìyàwó wọ́n dẹni tí ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ wọn wà wà láàrin wọn. Àwọn ọmọ bá lo bàbá díẹ̀ lẹ́nìí, bọ́dọ̀ tún la wọ́n lọ ọ̀dọ̀ ya wọn tún lọ lọ́jọ́ mélòó kan. Ẹ dákun, àwọn ọmọ tí ń lo ọ̀tún, tí ń lo òsì, tí bàbá àtìyá ò sí lápapọ̀, ẹ dákun, sáwọn ọmọ yìí tí wọ́n sì gbẹ̀kọ́ tó yanjú. Bí bàbá ò bá rí wọn fúnjọ́ 4 tó jásí pé bòmíì kan làwọn ọmọ nígbà lọ, tí wọ́n padà dé lẹ́yìn ọ̀sẹ̀ kan, bí wọ́n bá ní bọ́lẹ̀ yìí ti kúrò, ọ̀dọ̀ yá wa la lọ. Ìwọ pẹ̀lú ìyá lẹ ti fi ìbínú rẹ ti fi túra yín káyìí, ó lè pè ìyá kó sọ wípé ń gbọ́ chátọ̀sẹ̀ kan tọ́dọ̀ rẹ làwọn ọmọ rẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni tí ìyá ò bá rí àwọn ọmọ, òun náà ò lè láǹfààní àti pé bàbá wípé à tọ́dọ̀ yín ni àwọn ọmọ wà. Sábà ìbínú tó ṣẹlẹ̀ tá a lè ṣe sùúrù láàrin tọkọ-tìyàwó, ó lè fa ìkọra ẹni sílẹ̀. Bàbá sì kọra wa, táwọn ọmọ wà láàrin wa tí wọ́n ń lọ ọ̀tún tí wọ́n ń lọ òsì, àti ilé gbẹ̀kọ́ tó yanjú tó yanrantí láàrin àwọn méjèèjì kò ní lè ṣeé ṣe. Ẹ̀wọ̀n tí ìbínú dálẹ̀. Fàyínà ṣaitana yastagillu al-abda an ghadabi inda ghadabi. Ẹ jẹ́ á lọ mọ̀ dájú gbogbo àwọn tá ń bínú, ipe àṣetánì gbéra rẹ̀ sí dúró, ipe ẹ̀yin èèyàn, àsìkò tẹ́ ń bínú yẹn màá máa rí yín lò dáadáa lákòókò òní. Àsìkò tẹ́ ń bínú yẹn Ìmọ̀ rí yín lò dáadáa. Ṣé torí yín ni mo ṣe dẹni ẹ̀kọ́ lọ́dọ̀ Ọlọ́run? Ọ̀dà àkókò tẹ́ ẹ bá ń bínú, màá máa profite lákòókò náà, màá máa ṣiríṣẹ́ ṣe lára yín. Fayuqi'u al-insana fima yuqi'u, yóò wá mú ọmọ ìdáyàn lásìkò gbàtọ́ ọmọ ìdáyàn bá ń bínú ni, yóò tì í sínú nǹkan tó fẹ́ tì í sí, yóò sì yọwọ́ ńbẹ̀. Ìyìn tí àṣetánì bá wá tíyàn sí ní àsìkò ìgbà tíyàn ń bínú, kínní ni yóò máa wá jà lọ́ràn yìí. Nígbà tí ojú oníbínú bá dá, oníbínú yóò máa wá ká ọ́sẹ́, yóò máa wá ná pọ̀n, yóò máa wá lọ yan ẹlẹ́bẹ̀ lọ́tún, yóò máa yan ẹlẹ́bẹ̀ lọ́sì. Ó lè má tún ṣe é ṣe mọ́ lálàwá sì ìṣẹ́jú bíi mélòó kan, àṣetánì yóò kó sí i lára, yóò sì ba nǹkan jẹ́ fún un. Bọ́bá wa rí bẹ́ẹ̀, gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, àjásí wípé n tá ń pè ní ìbínú, bàbá ní ká rorí wò sí dáadáa, àjásí pé ṣúnlá ni ẹ̀ṣẹ̀ iná ní ìbínú ń jẹ́ látọ̀dọ̀ àṣetánì. N tá ń pè ní ìbínú yìí, ààrùn orúkọ kẹta lè gbé fún tí fi ń kó lọ́dọ̀ àṣetánì ju wípé ká pè ní ṣúnlá, ká pè ní ẹ̀jọ̀ fèrè iná, iná tí ń jó láwùláwùláwùláwù náà ni ìbínú ń jẹ́ tí ń kó látọ̀dọ̀ àṣetánì. Àbí ká tẹ̀ pé ní jámúrà, àbí ká tẹ̀ pé ní ẹ̀ṣẹ́ náà tí iná ń bẹnú ẹ̀ tó pupa yẹyẹyẹyẹyẹyẹ tí ń kó látọ̀dọ̀ àṣetánì, táṣetánì máa ń gbé sọ́kàn ọmọ ànábì Ádámà lásìkò ìgbà tí ìbínú bá dé. Iná àti iná tí ń jò làwùlàwù àti àbí ẹ̀ṣẹ́ náà tó kẹ̀hẹ̀ náà ni ìbínú ń jẹ́ tí àṣetánì a máa padà gbé sí inú ọkàn ọmọ ànábì Ádámà. Yakzifuha fi qalbi al-insan, fi qalbi al-insan, táṣetánì máa ń gbé sínú ọkàn èèyàn, fatantafihu awdajo. Bí ẹ̀ṣẹ̀ náà bí iná yìí tó bá fi lè dé ọkàn ọmọ ànábì Ádámà tó wọnú ọkàn náà lẹ́ẹ̀kan náà, tantafihu awdajo, ẹ rí i pé gbogbo ara rẹ̀ yóò máa kẹ̀, ọ̀nà fún kíní ọ̀nà fún rẹ̀ yóò máa kẹ̀, gbogbo ẹ̀ yóò máa kẹ̀ hẹ̀ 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 bí ìfun ejò. Wàyàhámárò wájú, ẹ rí i pé bí ara rẹ̀ bá bẹ̀rẹ̀ sí kẹ̀, tí ìfun rẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ̀, ojú rẹ̀ lẹ́ẹ̀kan náà yóò pupa hàn, yóò pupa fò. Ẹ máa wo nǹkan o. Wàyántí lisanuhu bima yumliki alayhi shaytanuhu. Ahọ́n ẹni tí ń bínú tójú rẹ̀ pọ́n ẹ̀, tí gbogbo ara rẹ̀ ń gbọ̀n jìjìjìjì yìí, yóò wá bẹ̀rẹ̀ sí sọ tí àṣetánì ń ṣe ìmùláwẹ̀ fún, tí ń ṣe dìtì ẹ̀ fún, tí ń pe àpèkọ fún, ní tí àṣetánì ń pè fún, òun yóò bẹ̀rẹ̀ sí sọ ọ́ lẹ́nu. Ní tí àṣetánì ń pè fún, tí ń pè fún wípé a máa kọ́, òun ó máa wá fẹnu wí jáde. Àṣetánì ò sì ní pe àpèkọ nǹkan tó dáa fún. In tí ó fọ ẹbí làṣetánì ó máa sọ fún pé a máa sọ. In tí ó dà lúrú làṣetánì ó sọ fún pé kó máa sọ. In tí ó da àdúgbò rú làṣetánì ó sọ fún pé kó máa sọ. In tí ó fọ́ mọ̀lẹ́bí, tí ó fọ ẹbí, tí ó fi ní látúnṣe làṣetánì ó sọ fún pé yá máa wí lẹ́nu. Lòun náà máa ṣẹnu làwù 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 ni ó máa wí. Àṣetánì wà borí ẹ̀. Nígbà tó bá ti rí nǹkan táṣetánì ní kó máa wí ni, tó bá ti rí wí, àṣetánì yóò wà borí ẹ̀ pé hàn, mo rí ìwọ mu nínú àwọn èèyàn, mo fọ́ ẹbí yín àbí ń fọ́ ẹbí yín, mo fọ́ àdúgbò yín àbí ń fọ́ àdúgbò yín. Ó kọ́nà tẹ́fẹ́ gbà tẹ́fẹ́ máa bára yín ṣe ká máa wò ó. Falkọ̀wé bọ́bá wa rí bẹ́ẹ̀, ta lálágbára? Àwọn àfáàn sọ fún ẹgbẹ́ ní tánpẹ̀ ní alágbára, man malaka nafsahu indal ghadab, òun ni ẹni tó kápá ìbínú rẹ̀, òun lẹni tó kápá ẹ̀mí rẹ̀ nígbà tí ìbínú dé, òun lẹni tó kápá àṣetáni nígbà tí àṣetáni dé tí ń pe àpèkọ fún. Yóò mọ̀ kó mọ̀ sọ fún àṣetáni lẹ́kẹ́ni pé láyé yín tó ń pe àpèkọ rẹ̀ fún mi ni mi ò ní wí jáde. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́ni tó ṣe kíni, lẹ́ni tó ní alágbára, lẹ́ni tó a lè pè ní alágbára. Àná Anas ibn Malik radiyallahu anhu, agbára kan látọ̀dọ̀ Anas tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad, tó ṣe ọmọ ọ̀dọ̀ ní ọdún 10 lọ́dọ̀ ànábì, òun ló gba ọ̀rọ̀ yìí wá. Qal, ó sọ báyìí pé marra Rasulullahi sallallahu alayhi wa sallam bi qawmin yastarihun. Ó ní ànábì lọ́jọ́ kan ló gba ọ̀dọ̀ àwọn kan kọjá, làwọn jọ náà yastarihuna ay al-musara'a, àwọn olúwẹ̀ wọ́n ń ṣeré bí àwọn èèyàn ṣe máa ń dì mára wọn pé ẹni tó bá kọ́kọ́ gbé ẹnìkan gbálẹ̀, mọ̀sọ́rà, Kàdé, ó rí i pé wọ́n ń ṣeré kàdé kàdé, àwọn tí ń gbéra wọn gbálẹ̀. Faqala ma hadha, lànàbì ní kí leléyìí èyí tẹ̀ ń ṣe, kí orúkọ là ń pè yìí? Wọ́n sọ pé faqalu ya Rasulullah haza fulanun sari'un ay al-musari'. Ṣe rí eléyìí ni ọkùnrin kan tó já sí pé agbára ń bẹ lára ẹ̀, òun ní mú gbogbo àwọn èèyàn ní ń gbé wọn gbálẹ̀. La yantadibu lahu ahadun illa sara'a, ẹnìkan ò lè kojú ẹ̀ pé òun fẹ́ bá a kó kadì ńbẹ̀ nísìn àfi kó gbẹ́ nítọ̀hún gbálẹ̀. Faqala sallallahu alayhi wa sallam, lànàbí wa Muhammad kátó kó máa lọ́ba ni wọ́n sọ pé ala adullukum ala man huwa ashaddu minhu, ẹ ní jẹ́ kí n tọ́ka yín sọ́dọ̀ ẹnìkan tó lágbára ju arákùnrin yìí lọ. Bárakùnrin ṣe lágbára tó já sí pé bó bá kojú ẹnìkan máa ń gbé wọn gbálẹ̀ ẹnì, ẹnìkan ń bẹ tó lágbára ju òun lọ, tó já sí pé bẹ́ẹ̀ nítọ̀hún bóun bá kojú rẹ̀ ẹnítọ̀hún yóò borí ẹ̀ bóun ṣe lóun lágbára tó. Àwọn sàábé ní àwọn tí ń gbọ́ o ọ̀gá, ta lẹ́nítọ̀hún tó lágbára ju arákùnrin yìí lọ? Ànábì ní rajulun, ẹni tó lágbára ju arákùnrin yìí lọ òun náà ni ẹrú Ọlọ́run kan, zọlámọ́gò rajulun, tí ẹrú òun náà ni ẹnìkan tí èèyàn bí ẹgbẹ́ kan ṣàbòsí fún, òun lè èèyàn kan tí èèyàn ẹgbẹ́ rẹ̀ ó ṣàbòsí fún. Fàkàzọ́mọ̀gẹ́ ìzọ́hù, ọba mú ìbínú tó rí nì lọ́ba gbé mi ló gbé pamọ́, fàgàlábàhù, lọ́ba borí ìbínú rẹ̀, wàgálàbà ṣe ìtọ́nà, ó borí ìbínú tán, ó tún borí àṣetáni tí ń bẹ nídìí ìbínú rẹ̀ tí ń tì í gbọ̀ngbọ̀n kan yá bínú bá nǹkan jẹ́ bá nǹkan jẹ́, tóun wá gbé ìbínú rìn tó gbé mi, ó borí àṣetáni náà. Wàgálàbà ṣe ìtọ́nà sọ̀híbìhì, ó tún wá borí àṣetáni ọ̀rẹ́ rẹ̀ tó ṣàbòsí fún, nítorí pé àṣetáni kan ní ń bẹ pẹ̀lú ọ̀rẹ́ tó ṣàbòsí fún ni ní sọ fún un pé ṣàbòsí fọ́rẹ́ rẹ̀ ló fi ṣàbòsí. Àìwá bínú tiẹ̀ nì, ó borí ìbínú ẹ̀mí ara rẹ̀, ó tún borí àṣetánì tí ń pe àpèkọ fóun náà, ó tún wá padà borí àṣetánì tó pe àpèkọ fún ọ̀rẹ́ tó ní ṣàbòsí fọ́rẹ́ rẹ̀. Làlàáfíà bá dé. Haza huwa al-musari'u al-haqiqi. Eléyìí ẹni tó bá lè ṣe báyìí tó já sí pé ó bá rí nǹkan ìbínú tó bá lè gbé mi, eléyìí là á pè ní ẹni tí ń gbé èèyàn gbálẹ̀, tó tá lè pè ní alágbára, tó já sí pé kò sẹ́nìkan tó lè kojú rẹ̀ tí ò ní gbé gbálẹ̀. Wa laysa alladhi yasra'u an-nasa bi quwwati, kì í ṣe arákùnrin tó já sí pé ẹ̀ ń sọ pé gbogbo èèyàn bá kojú ẹ̀ ń gbé wọn gbálẹ̀, ń gbé wọn gbálẹ̀ yìí, eléyìí kò lágbára kankan, kọ́bọ̀ agbára ò sí lára rẹ̀, ọ̀lẹ leléyìí tí ń gbé gbogbo àwọn èèyàn gbálẹ̀, ọ̀lẹ ni. Ẹni tá a lè pè ní alágbára, huwa allazi yaglibu nafsahu inda al-ghadab, ẹni tá a lè pè lálágbára òun lẹni tó já sí pé ń borí ẹ̀mí ara rẹ̀ nígbà tí ìbínú bá dé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí hadith tí Abu Hurairah tó gbà wá, Ànábì sọ pé laysa shadidu man galaba rijal, kì í ṣe alágbára lẹni tí ń borí gbogbo àwọn ọkùnrin o. Ẹni tó lóun lágbára ń pa kí lápá lòun, òun nígẹ̀, agbára ń bẹ, kò sẹ́ni tóun ò lè gbé gbálẹ̀. Ànábì ní rẹ̀ níbẹ̀ kì í ṣe alágbára. Walakinna shadida man galaba nafsahu inda al-ghadab, ẹni tá a lè pè ní alágbára òun náà lẹni tó já sí wípé nígbà tí ìbínú dé ó borí ìbínú rẹ̀, ó borí ẹ̀mí ara rẹ̀ nígbà tí ìbínú dé. A já sí wípé Islam ọkọ̀ fẹ́mi pẹ̀lú rẹ̀ wípé ká má máa bínú nítorí aburú tí ìmọ̀ bẹ nísàlẹ̀ ìbínú ọ̀lágbára pọ̀. Ìbínú kìí tú nǹkan ṣe. Kódà a máa sọ fún gbogbo ẹni tí ń bínú pé kókú má ṣe nǹkan kan láyé. Gbogbo ẹni tí bá ń bínú, gbogbo ohun tó bá fọwọ́ ara rẹ̀ ṣe ní nǹkan tóun náà rí pé òun ni àvẹ́ní tòun, àbó òun ni nǹkan tó já sí pé òun ó padà gbọ́kànlé, òun fúnra ara rẹ̀ náà ni ó padà bà nǹkan náà jẹ́ nígbà tí ìbínú bá dé. In tó fogún ọdún kó jọ yóò sì fogún ìṣẹ́jú ńlẹ̀ yóò fi bà gbogbo rẹ̀ jẹ́. Ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń bẹ létí ìgbọ́, àwa mùsùlùmọ́ tá ń bẹ létí ìgbọ́, ẹ̀dá kan jẹ́ adátọ́mì.
Lẹ́yìn ìṣẹ́jú kan a tún padà wá, a tún máa wá tẹ̀síwájú lérí ọ̀rọ̀ ìbínú. Mo fẹ́ máa sọ fún yín pé má máa bínú, fọ̀rọ̀ bínú lẹ̀. Ẹbí rẹ̀ ti ń dánú bí ẹni, fìbínú lẹ̀, má jẹ́ kí ẹbí náà dàrú lórí rẹ̀. Ẹja sinmi náà, à ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lẹ́yìn ìgbà tí a dá tọ́mì tí a tún padà dé, a máa fi dèdé àkókò ìfisọ fúnra yìí pé asbabul ghadab, kí ni máa ń dàbínú lẹ̀, kí ni àwọn sábàbí tí ìbínú fi máa wá. Nínú àwọn nǹkan tí máa ń fa ìbínú tó jẹ́ sábàbí tí máa ń dá ìbínú lẹ̀, al-ujub, ìjọra ẹni lójú. Ìjọra ẹni lójú, kéèyàn máa jọra ẹ lójú pé èmi àà nbi tí irú tiwa, kéèyàn kan sọ̀rọ̀ sí wa. Ẹni wàlẹ̀ hawa, nínú nǹkan tí máa ń dá ìbínú lẹ̀ náà ni ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu àtún máa dá ìbínú lẹ̀. Ọ̀nà wo ni ìbínú àti ìfẹ́ ẹnu máa ń ṣe dá ìbínú lẹ̀? Ìjọra ẹni lójú àti ìfẹ́ ẹnu, ọ̀nà wo ni wọ́n ń gbà tí wọ́n fi máa dá ìbínú lẹ̀? Alákọ̀ọ́kọ́ ni pé ẹni tí ń jọra ẹ̀ lójú bí bá ń bẹ nínú ẹbí, yóò máa fẹ́ kó já sí pé gbogbo ọ̀rọ̀ tòun ní kẹ́ máa gbà wọlé. Bẹ́ẹ̀ bá wá kọ ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀, tẹ́ bá lẹ́ẹ̀ gba ọ̀rọ̀ rẹ̀ kan, àà níbi tí làákà ìdè lára tiwa, ládùúrú ìwé táwa kà, ládùúrú nǹkan báyìí táwa mọ̀, káwa gbé àmọ̀ràn kalẹ̀ kẹ́lẹ́ ní tẹ̀lé ẹ̀, ó lè tara ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí bínú. Àlàáwà ńgbà míì, ìfẹ́ ẹnu agun ẹlòmíì pé èyí tí mo sọ sílẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ti lè tẹ̀lé ẹ̀, ọ̀dà mi ò ní báyìí ṣe mọ́, ìbínú dénú. Ẹlòmíì a máa gba ìtànjẹ pẹ̀lú ipò rẹ̀, bóyá òṣìṣẹ́ ìjọba kan ni tó ní bìró nídìí iṣẹ́ ìjọba, yóò wá fẹ́ lo ipò ní nínú ẹbí, yóò wá fẹ́ fi mọ́ lálẹ̀. Báwọn ẹbí bá ní ọ̀rọ̀ yẹn ò sì rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pò tiwa ni, bẹ́ẹ̀ bá mọ̀ pò wa ni, àwa ní sọ̀rọ̀ ọ̀lẹ̀ kẹ́yìn dànù. Ìbínú lè dé látara ẹ̀. Àwọn onísàbí èèyàn máa bínú gbà míì tọ́já sí pé torí pé nítorí fámílì, nítorí ẹbí ẹ̀, ibi tí fámílì tó agbájúmọ̀dé ńlẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ máa fi rúwọ̀ sí ìfikanrú tiwa, àmàdábìnú lẹ̀. Àbí mọ̀ ń gbà míì, bí màá bá wà lára olùmọ̀ ń gbà míì, ó lè máa dábìnú lẹ̀ pé ibi tí ìmọ̀ tiwa dé, èyí ṣe tẹ́ ìgbà tiwa wọlé. Àbí máàlìhì, àbí bówó bá wà lọ́wọ́ olówó, àìgbà ọ̀rọ̀ rẹ̀, a máa sọ yìí pé in tí owó bá ṣe tì ilẹ̀ ni ó yà gbé. In tó bá ti lè fà á tó lówó bá ti sọ̀rọ̀ sílẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ nígbà ọ̀rọ̀ rẹ̀, ìbínú lè dé. Àwọn ọ̀nà tí ìbínú máa ń gbà wá tí máa ń dábìnú lẹ̀ òun nu. Nínú àwọn ọ̀nà tí ìbínú máa ń gbà, àwọn tí máa ń fa sábàbí ìbínú, alijadal, alijidal, òun ni ká máa ṣe fanfa. Àkíyèsí lélẹ́yìí, gbogbo ẹ̀rí pé gbogbo bẹ́ẹ̀sì bẹ́ẹ̀sì táwọn èèyàn máa ń jòkóó tí wọ́n máa ń ṣe fanfa, ẹ̀rí pé ìbínú náà fi máa ń túká mẹ́. Ìṣe fanfa kò síbì kan tí ká ṣe fanfa ò ní padà parí sí ju pé orí ìbínú lọ. Nínú nǹkan tí tún máa ń fa ìbínú, almizah, yẹ̀yẹ́ ṣíṣe, àṣepajúdé yẹ̀yẹ́, yẹ̀yẹ́ ṣíṣe a máa dábìínú lẹ̀. Kọ́dí yajurru ilal ghadab. Bọ́ bá ti ń ṣe yẹ̀yẹ́ jù, ó máa dánú bí àwọn èèyàn o. Wa yatafarraqu al-mutamazihani ani ghadabin wa adawa. Báwọn èèyàn méjì bá láwọn jọ fẹ́ máa ṣe yẹ̀yẹ́, ẹ rí i pé nìkan ó dénjọ́ kan yóò ṣe yẹ̀yẹ́ kan, yóò ká ẹnìkejì rẹ̀ lára. Ìjọ bí wọ́n bá fẹ́ túká ń bẹ̀, wọ́n ó túká lórí ìbínú àti ìdá ọ̀tá lẹ̀. Kí ló dá lẹ̀? Kí ló dá ọ̀tá lẹ̀? Kí ló dá bínú lẹ̀? Almizah, yẹ̀yẹ́ ṣíṣe. Nítorí náà, ìrẹ́ ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí, èmi ò sọ pé kó má ṣe yẹ̀yẹ́ o, àmọ́ yẹ̀yẹ́ rẹ jọ́jẹ́wọ̀ tó ń wọ́ sí ní kó fi máa ṣe.
Bọ́ bá ti ń bẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, má ti sọ pé mi ò fẹ́ o, ìyín tó fi ń bá mi yẹ mi kò tẹ́ mi lọ́rùn, yá tètè yọnu mẹ́, kó o má bàa wá dá ìyín tápà tiẹ̀ náà ò ní ká, kó o má bàa dá a lẹ̀. Bóyá nínú ẹbí lẹ́jọ́ wà, bóyá nínú ilé iṣẹ́ lẹ́jọ́ wà, bóyá ládùúgbò lẹ́jọ́ wà, bóyá lórílẹ̀‐èdè kan náà lẹ́jọ́ wà, bóyá ibi iṣẹ́ kan náà lẹ́jọ́ wà. Bọ́ bá ti ń bẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ kan ní bá ti ń sọ pé ìyín tó fi ń ṣe yẹ̀yẹ́ pẹ̀lú mi kò tẹ́ mi lọ́rùn, mo fọlọ́run mo fi bẹ̀, tètè yọnu mẹ́, kó má bàa dá ìyín tá ní mà túnbọ̀ tán rẹ̀, kó má bàa dá a lẹ̀. Àfáàn sọ fún ọ ní ó ní pàtàkì jùlọ, ó ní pípọ̀ nínú àwọn èèyàn, yẹ̀yẹ́ ṣíṣe agbé wọn lọ bí pé kí wọ́n máa sọ ọ̀rọ̀ fúlùṣì, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò da wọn máa sọ lẹ́nu. Kò sì sí nǹkan kan tó fà wọn lọ bẹ̀ ju wípé yẹ̀yẹ́ ṣíṣe. Bọ́bá wá sọ̀rọ̀ yìí sílẹ̀, ẹni tó bá ṣe yẹ̀yẹ́ yìí yóò máa wò yìí pé ah, ọ̀rọ̀ tó sọ sí mi yìí, ó de karamante mi pẹ̀lú ọ̀rọ̀ yìí, ó díyì mi kù. Ọ̀rọ̀ tí lágbájá sọ sí mi yìí, ó fàbùkù kàn mí. Ọ̀rọ̀ tí lágbájá sọ sí mi yìí, ó fàbùkù kàn ẹbí wa. Ọ̀rọ̀ tí lágbájá sọ sí wa yìí, ah, ẹ̀rọ ọ̀rọ̀ burúkú gbáà ló sọ sí wa. Látara rẹ̀, ẹni tá a sọ̀rọ̀ yìí sí, ẹnìkan tó tá a sọ̀rọ̀ yìí sí, ìbínú òde lọ́dọ̀ rẹ̀. Àwọn ẹbí rẹ̀ tí wọ́n bá náà má bá padà ń gbọ́ ìgbà, kí ló ṣe lágbájá àti lágbájá tí wọ́n fi ń jà? Kí ló ṣe lágbájá àti lágbájá tí wọ́n fi kíra wọn mọ́? Ọ sọ̀rọ̀ báyìí báyìí sí i ni, ẹ̀yin ẹbí rẹ̀ ló sọ̀rọ̀ sí. Àwọn náà lè tara bẹ́ẹ̀ káwọn náà tó padà bẹ̀rẹ̀ sí bínú sí ọ̀rẹ́ ọmọ wọn tí ọba ọmọ wọn ṣe yẹ̀yẹ́, tó sọ ọ̀rọ̀ kọ́rọ̀ sí, tó wá tara rẹ̀ tó padà bẹ̀rẹ̀ sí di ti ẹbí. Nínú nǹkan tí máa wá dá, tí máa ń dábìínú lẹ̀ nígbà míì, òun náà ni asábú wa ṣàtìmù, èébú. Bọ́ bá ti jẹ́ nìkan tí máa ń sábà bú àwọn èèyàn jù, mọ̀ yí pé ó mọ̀ dánú bí àwọn èèyàn. Bọ́ bá rí bẹ́ẹ̀ rẹ ọmọ ìyá mi, ṣọ́ra rẹ láti máa bú ẹnikẹ́ni, ṣọ́ra rẹ láti máa sọ̀rọ̀ kọ́rọ̀ sáwọn èèyàn, ṣọ́ra rẹ láti máa fẹnu gún àwọn èèyàn, nítorí pé ìfẹnugún àwọn èèyàn àti mímọ bú wọn a máa dá ìbínú lẹ̀. Má gbàgbé ikú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní laysa li muslimu bisabab. Ó ní ẹni tó jẹ́ mùsùlùmí òdodo kò ní jẹ́ léèbú. Ẹni tó bá jẹ́ mùsùlùmí sàn án kì í búyàn. Wala bila'an, ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo kì í ṣépè fún yàn. Wala bilfahish, ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo kì í ṣe ìṣekúṣe, kì í fọwọ́ ṣèṣekúṣe, kì í fabẹ́ ṣèṣekúṣe, gbogbo oríkèéríkèé ara rẹ̀ kò ní fi ṣèṣekúṣe. Wala bilbazi, ẹni tó jẹ́ mùsùlùmí kì í fẹnu sọ̀sọ̀kísọ. Ẹ gbọ́, ẹ wo gbólóhùn tánà fi kọ́fà gbogbo ọ̀rọ̀ yìí kò ń lẹ̀. Nítorí náà, àwa tá a jẹ́ mùsùlùmí ká kíyèsí ara púpọ̀, nítorí pé mímọ gba gbogbo àwọn ọ̀nà wọ̀nyí a máa dá ìbínú lẹ̀, tí ìbínú ó sì máa dá ọ̀tá lẹ̀, táwùjọ wa ò ní dáa. Bọ́bá wa rí bẹ́ẹ̀, àdìráàrò lẹ́gàdọ̀b. Kí ni ìnira tí ń bẹ níbi ìbínú? Alákọ̀ọ́kọ́ ni pé ìnira tí ń bẹ ń bẹ, ó ní pé jìmáà kulli sharrin. Lọ gbàdájú pé bọ́ bá ti jẹ́ nìkan tí ń bínú, gbogbo ìran aburú ayé tí ń kójọ sọ́dọ̀ rẹ̀. Ìwọ náà tó fẹ́ dánú bíyàn, má dánú bíyàn pẹ̀lú gbogbo ọ̀nà tá a kà sílẹ̀ yìí pé ẹ máa dá ìbínú lẹ̀, má gba ọ̀nà náà, kó má bàa wá dá ìdákúdá lẹ̀ sọ́dọ̀ ẹni tó fẹ́ máa bínú. Ànábì wa Muhammad ti sọ̀rọ̀, ó ní la taghdab, ìrọ̀ ọmọ ìyá mi, má máa bínú, sábà aburú tí ń bẹ níbi ìbínú. Ẹlẹ́ẹ̀kejì, al-ghadab naqidu husnil khuluq, naqidu husnil khuluq. Sórí ìbínú a máa kábùkù bá ìwà rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ oníwà rẹ̀. Bẹ́yàn bá jẹ́ oníwà rẹ̀ tó wá fijọ́ kan lẹ̀ tó fi bínú tó falẹ̀ ya, ẹ rí i pé ìwà rẹ̀ tí ń bẹ lára ẹ̀ nì, yóò de karamante lójú tiwa jọ́ pé ẹ̀sìn wọ ọkùnrin yìí o, ó sì níwà rẹ̀ títí o, àmọ́ ìbínú rẹ̀ ò dáa. Arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jọ́ kan ní sọ wípé ayyul amal afdal, ìrẹ́ ànábì, iṣẹ́ wo ló lọ́lá jù láyé? Ànábì ní husnul khuluq, ìwà rẹ̀ ni. Arákùnrin náà ó tún lọ gba ọ̀tún, ó lọ gba apá ọ̀tún ànábì, ó tún padà wá bá ànábì pé ànábì, kí ni wọ́n ń pè ní wàá rẹ̀? Kí ni iṣẹ́ tó lọ́lá jù téèyàn lè ṣe? Ànábì ní husnul khuluq. Arákùnrin tún ó kò lọ ajọ́ ànábì, ó tún lọ gba apá òsì ànábì, ó tún gbàbẹ̀ wọlé. Ó ní ìrẹ̀ ànábì, iṣẹ́ wo ló fi lọ́lá jù tó yẹ kéèyàn máa ṣe?
Ànábì ní husnul khuluq. Ó tún lọ gba ẹ̀yìn ànábì, ó tún gba bẹ̀fíà bá ànábì pé rẹ̀ ànábì, sọ fún mi sẹ́, mo ti gbọ́ ohun tó wí, iṣẹ́ wo ló jẹ́ṣẹ́ olóore téèyàn lè máa ṣe? Ànábì ní arákùnrin, faltafata ilayhi Rasul sallallahu alayhi wa sallam, lànàbì bá dojú kọ arákùnrin ni wọ́n sọ fún yín pé malak, kí ni ṣe wọ arákùnrin gan? Látàfkọ kí ni ṣe tó fi gbọ́ àgbọ́yé ní táwọn wí fún ẹ? Husnul khuluq ní tá ń pè ní wàáre, huwa alla tagodob, má má bínú ní jẹ́ bẹ́ẹ̀. La ilaha illallahu Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ wo bá nàbí ṣe túmọ̀ ìwà rẹ̀ farakùnrin yìí. Ó ní kí ní ṣe arákùnrin yìí, ó sì ń lọ́ mi ní fún, ó sì ń gbọ̀tún wọlé, ó sì ń gbòsì wọlé, ó sì wá ń béèrè ọ̀rọ̀ kan ṣo náà, a sì ń fún ẹlẹ́sì kan ṣo yìí, kò sì tẹ́ ẹ lọ́rùn. Ọ gbàgbọ́ yé ni ìta ń pè ní wàá ni pé Allah tagodob, má máa bínú ìnísítà tán àtà bó ti lè wù kó rí. Alẹ́gádọ̀b, ìnira tí ń bẹ lára ìbínú òun ní pé ìbínú atúmọ̀ sọ ẹni tí ń bínú dẹni tọ́lọ́run ó bínú sí. Ọgbọ́ ìwọ mọ̀ bínú séyàn nísìn, Ọlọ́run wà tara pé ìwọ ń bínú séyàn ni, Ọlọ́run padà bẹ̀rẹ̀ sí bínú sí wọn náà, ó rí pé wàhálà ti dé. Alákarùn-ún nínú àwọn ìnira tí ìbínú máa ń dálẹ̀ ní pé ìbínú, bó bá jẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adájọ́ nínú mùsùlùmí, àsìkò tí ìbínú bá ń bẹ pẹ̀lú yín, ìbínú ń kọ̀ fún yín kásìkò ni ẹ má máa jẹ́, ẹ má dájọ́ ńgbà náà. Ẹ gbọ́, ìbínú a máa dá adájọ́ lọ́wọ́ kọ́ pé sinmi, má tí ì dájọ́, nítorí pé ìbínú ń bẹ lára rẹ títí fi di ìgbà tí ìbínú rẹ yóò lọlẹ̀ lára rẹ. Náà Nabi sallallahu alayhi wa sallam an yaqdi al-qadi bayna ithnaini wa huwa gadban. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ànábì kọ́ yìí pé adájọ́ ò gbọ́dọ̀ dájọ́ láàrin oníjà méjì lásìkò ìgbà tí adájọ́ ń bínú lọ́wọ́ ni, kò gbọ́dọ̀ dájọ́ láàrin àwọn oníjà méjì. Li'anna al-ghadaba yamna'u al-qadi min tasawwuri al-mas'ala, nítorí pé ìbínú ò ní jẹ́ kí oní kò ní jẹ́ kí ẹni tó fẹ́ dájọ́ kó rorí wò, kó gbọ́ àgbọ́yé ẹjọ́ lẹ́nu àwọn oníjà méjì tí ń jà. Ìyẹn náà ló mú arákùnrin kan tá ń pè ní Umar ọmọ Abdulaziz, ó kọ lẹ́tà lọ sọ́dọ̀ ẹni tó fi jẹ gọ́vnà, tó fi jẹ préfet nínú ìlú kan. Ó kọ lẹ́tà ránṣẹ́ sí i bí ó ṣe dájọ́, ní wọ́n sọ fún yín pé la tu'aqib inda gadabik, má sọ yí pé o fẹ́ jẹ nìkan níyà lásìkò ìgbà tó bá ń bínú, má sọ yí pé o fẹ́ jẹ nìkan níyà. Wa iza gadibta ala rajulin, ìwọ gómìnà àbí ìwọ adájọ́ tá a fi ránṣẹ́ sílùú yìí, bọ́ ọ bá ń bínú sẹ́nìkan, fahbisihu, má sọ pé o fẹ́ dájọ́ fún, má sọ pé o fẹ́ lù ú, fahbisihu, gbé sínú túbú, sẹ́lẹ̀mọ́, lọ tọ́jú ẹ̀, lọ gbé sínú pamọ́, sọ pé kí wọ́n tọ́jú ẹ̀ síbẹ̀ náà. Fàíza sakana gádọ̀búká, bí ìbínú rẹ̀ bá wà lọ́ọ̀lẹ̀, fàkàríjù, wà lọ yọ jáde kó wá dájọ́, ìgbà náà ó rẹ̀jọ́ dá. Àmọ́ bí ìbínú bá ń bẹ lára rẹ̀, tó bá fẹ́ wá dájọ́ fẹ́ni tó ṣẹ̀, ó dájọ́ nídàkúdà. Nítorí náà ìnira tí ń bẹ níbi ìbínú ni pé a máa dá adájọ́, a máa dá a lọ́wọ́ kọ́, a fún onísinmi tipátipá nígbà tí ìdájọ́ bá déwájú rẹ̀. Nísìnyí o, ìlàjùhù, ẹni tí bá ń bínú, ọ̀nà ọlálẹ́fẹ́ gbà tá a fi wò ó sàn? Ẹni bá jẹ́ oníbínú tí ìbínú ń bẹ lára rẹ̀, pàtàkì jùlọ gbà tí ìbínú bá dé, kí la lè fi ṣe ìwòsàn? Alákọ̀ọ́kọ́ ìwòsàn tí oníbínú lè fi wòra rẹ̀ sàn ni pé àtàwùdhu billahi minash shaitani rajim. Bí bínú bá dé tó ríra rẹ̀ mọ́, bẹ̀rẹ̀ sí a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Pẹ̀lú ògo Ọlọ́run, ìbínú ni yóò bẹ̀rẹ̀ sí máa lọlẹ̀. Arákùnrin kan ní wọ́n, àwọn méjì kan wọ́n jọ ń ta wọn aṣọ síra wọn. Lẹ́nìkan bá ìbínú bá gbé ẹnìkan, ló bẹ̀rẹ̀ sí bínú, lójú rẹ̀ bẹ̀rẹ̀ sí pọ́n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní mo sì mọ gbólóhùn kan o, tó bá jásí pọ́kùnrin yìí tí ń bínú lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá lè wí gbólóhùn náà nísìn, ìbínú tí ń bẹ lára yìí ó sì lọlẹ̀ lẹ́ẹ̀kan náà.
Làwọn sàábé ní kí ni gbólóhùn náà? Ànábì ní a'udhu billahi minash shaitani rajim. Bọ́kùnrin balẹ̀ wí nísìn, ẹ rí i pé ìbínú rẹ̀ yóò lọlẹ̀ lára rẹ̀. Ìwòsàn alákọ̀ọ́kọ́ nù. Ìwòsàn ẹlẹ́ẹ̀kejì tá a fi máa ń ṣe ìwòsàn ẹni tí ń bínú, taghyirul hala. Ẹni tí ń bínú, bó bá rí i pé wọ́n dánú bí òun láyè tó ń wà yìí, eré ìṣesí tí ń bẹ tí ìbínú náà fi dé, kó yí ìṣesí náà dà. Nǹkan kọ́ ìmọ̀, tó bá já sí pé ìdúró ní ń bẹ ni wọ́n fi dánú bí tí ìbínú ìdé, falẹ̀yẹ́kàn kó rẹ̀ tẹ́ kó jòkó. Ó bá já sí pé ìdúró ní ń bẹ níbínú fi dé, kó tíráì títí títí kó fìdí kalẹ̀. Fàyín zahaba gadabuhu, tí ìbínú rẹ̀ bá lọ, Alhamdulillah. Tí ìbínú náà bá lọ náà ni, tó sì ti kó ní dúró tó wà ní jòkó, faliyatọ́jẹ̀, wọ́n ní kó náà fẹ́ẹ́rẹ́fẹ́, kó fìhà lélẹ̀, lágbára Ọlọ́run ìbínú náà yọ lọ. Hatta yazhaba atharu dhalika al-ghadab. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, ló kó ní dúró, ló jòkó, ló náà fẹ́ẹ́rẹ́fẹ́, lágbára Ọlọ́run kó tó ṣe mẹ́tẹ̀ẹ̀ta ni ìbínú ni yóò tán lẹ́mìí ẹ̀. Wa minal ilaj, nínú ìwòsàn tá a tún fi máa ń wọ ẹni tí ìbínú ń bẹ pẹ̀lú ẹ̀, as-sukutu inda al-ghadab. Ẹni tí ìbínú ń bẹ lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tára ẹ̀ ń gbọ̀n, tójú ẹ̀ pọ́n tsotsotsotsotso ni, wọ́n ní kó dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́. Wa Adamu tahadduth, kó gbẹnu dákẹ́, kó má sọ anything mọ́, kó dákẹ́, kó má wòran. Fa inna ba'da minan nas iza gadiba la yubali bima yaqul. Nítorí pé pípọ̀ nínú àwọn èèyàn bí wọ́n bá ń bínú, wọ́n èyí mẹ́rìsì tí ń tẹnu tàwọn jáde mọ́. Ní Ìsìlámù ti sọ yí pé béèyàn bá ń bínú, kó má sọ̀rọ̀ mọ́, kó dákẹ́. Nínú ìwòsàn ni ìdákẹ́ fẹ́ni tí ń bínú lọ́wọ́lọ́wọ́, nínú ìwòsàn ní ń bẹ fún. Yusaytiru al-ghadabu alayhi. Ẹni tí ń bínú, bó bá tún ní kóun máa sọ̀rọ̀, ìbínú yóò borí ẹ̀, àṣetáni yóò rí ní tó fẹ́ ṣe, yóò rí ṣe lára rẹ̀. Fatakhruju minhu kalimatun bazi'atun sayyi'ah. Bẹ́ni tí ń bínú bí ó bá dákẹ́, ìsọkísọ gbáà ni ó máa jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ tí ó padà jáde, tí ó máa jáde lẹ́nu ẹ̀, bójú tiẹ̀ náà bá padà dá, àfa kò ní lè rátúnṣe fún ọ̀rọ̀ náà. Yandamu alayha, yóò ṣàbámọ̀, tábàámọ̀ ò ní padà bámọ́ lórí ìsọkísọ tó sọ nígbà tí ìbínú ń bẹ pẹ̀lú ẹ̀, àbí lérí ìṣekúṣe tó ṣe nígbà tí ìbínú ń bẹ pẹ̀lú rẹ̀, nígbà tí ó bá tají. Lànàbì ṣe sọ yìí pé iza gadiba ahadukum falyaskut. Ànábì ní bẹ́ẹ̀ nìkan nínú yín bá rí nǹkan bínú, yálà ọmọ rẹ ló dánú bí ẹni, yálà ìyàwó rẹ ló dánú bí ẹni, yálà ọkọ rẹ ló dánú bí ẹni, yálà ọ̀kan nínú fámìlì rẹ nínú ìjòkó fámìlì ló dánú bí ẹ, ló sọ̀sọ̀ kí sọ tiẹ̀, àbí lérí fùrọ́ọ̀mù ẹbí yín lọmọ tí ò tó ọmọ tí ò tọ́ ọmọ rẹ ó sọ̀sọ̀ kí sọ sí ẹ, tí ìbínú bá dé lẹ́ẹ̀kan náà, falyaskut. Má sọ yìí pé o fẹ́ gbé pọ̀táp, ìwọ náà fẹ́ sọ̀sọ̀ kí sọ padà fún lórí fùrọ́ọ̀mù lẹ́ẹ̀kan náà. Falyaskut, dákẹ́. Bọ́ ọ bá dákẹ́ láàrin ìṣẹ́jú mélòó kan, ó rí i pé ọkàn rẹ yóò tutù. Àṣetánì tí ń bẹ pẹ̀lú rẹ ni tó gbé ẹ̀ṣẹ̀ náà gbígbóná sí ẹ lọ́kàn ni, ẹ̀ṣẹ̀ náà gbígbóná ni yóò parẹ́ kó lẹ́mìí rẹ. Nínú ọ̀nà tí a máa ń gbà tá a fi máa ń wá ìwòsàn fún ẹni tí ìbínú ń bẹ pẹ̀lú ẹ̀, a ní sukut, ní pé kó dákẹ́, nítorí pé sukutu hu yunjihi min athari lakwali sayyi'a, nítorí pé dídákẹ́ ẹ̀ nì, dídákẹ́ tó níbínú dákẹ́ nì, yóò lè kó o yọ níbi pé kò ní sọ̀sọ̀kìsọ̀ tí ó dá wàhálà alẹ̀, tí ó ṣàbámọ̀ lẹ́yìn rẹ̀. Wa minal ilaj, nínú ìwòsàn títún bẹ fún ìbínú ńgbà tí ìbínú bá dé, alwudu. Bóyá ó ti ṣe tẹ̀gìyírò lè hálà, bóyá ńgbà tí ìbínú dé, ó ti ṣe a'udhu billahi minash shaitani rajim, ìbínú kan lọ, ó ṣe tẹ̀gìyírò lè hálà, ó wà ń dúró nígbà tí ìbínú dé, ó jókòó, ìbínú ó lọ, ó tún dọ̀gbọ̀kú, ìbínú ó lọ, ó tún dákẹ́, ó sọ̀rọ̀, ìbínú ó lọ.
Islam tún gbé ìwòsàn kẹrin kalẹ̀, bí ìwòsàn karùn-ún ni, ó ní àlùwòdò náà ni àlùwàlá. Àlùwàlá ṣíṣe lásìkò ìgbà tí oníbínú ń bẹnú bínú lọ́wọ́lọ́wọ́, ìbínú a máa ṣe ìwòsàn ìbínú lọ́kàn ẹni tí ń bínú lọ́wọ́lọ́wọ́. Fa inna nabiyya sallallahu alayhi wa sallam akhbara bi anna shaytana khuliqa min narin. Gbogbo wa náà a rí gbọ́ nínú tàn nínú Al-Qur'ani pé àṣetáni ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tọ́lọ́run ti lé jìnnà kó nù kẹrẹ̀ tí ò ní padà débẹ̀ mọ́ táyé ò fi parẹ́. Gbogbo wa náà àṣà ìmọ̀ ipá àṣetáni yìí khuliqa min nar, àtàrà iná lọ́lọ́run ti dá. Tóun náà ń sọ fọ́lọ́hun ipe khalaqtani min narin wa khalaqtahu min tinin. Ìwọ Ọlọ́run, inú iná ló ti dá mi, ó sì dá Ádámà látara ẹrọ̀fọ̀. Ó ti lè sọ pé kí n máa forí balẹ̀ fún ẹni tó dá látara ẹrọ̀fọ̀. Wala yatfi'u an-nar, wala yatfi'u an-nara illa al-ma. Ẹ̀yin náà mọ̀ pé bí iná bá dé, bá a bá dáná, bí iná bá gbà, bá a bá fẹ́ paná, kò sí nǹkan tá a fi máa ń paná ju ẹ̀ṣẹ́ náà lọ. Ẹ̀ṣẹ́ náà la fi, kò sí nǹkan tá a fi máa ń paná ju omi lọ. Wa anna man gadiba, ẹni bá wá rí nǹkan bínú, falyaghdab fa'alayhi an yatawadda, irú ẹni bẹ́ẹ̀ ọdọwọ́ rẹ̀ pé kó sáré kó lọ ṣàlùwàlá. Fa iza tawadda'a fawuduhu sayuzilu anhu athara hadha al-ghadab. Àlùwàlá tó bá ṣe ní lẹ́ẹ̀kan náà, àlùwàlá ni yóò pa ìbínú rẹ̀ rẹ́ kó lẹ́mìí rẹ̀. Nínú nǹkan tí a tó fi máa ń ṣe ìwòsàn fún ìbínú, òun náà ni aliguslu, ìwẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní innal ghadaba mina Shaitan. Ṣẹ́yìn náà mọ̀ pé ìbínú àtọ̀dà ṣaitani ni ti máa ń wá. Wa shaitanu mina nar, àṣaitani àtara iná ló sì ti wá. Walimau yutifi onara, omi ní sì máa paná. Fàyíza gadiba ahadukum faliyagtasil. Bẹ́ẹ̀ nìkan bá ń bínú nù yín o, kó sáré wọ balùwẹ̀, kó lọ wẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ìbínú rẹ̀ yóò tán lẹ́mìí ẹ̀. Èyí ni ìwòsàn. Bọ́bá tó wá ṣe bẹ́ẹ̀ bí kíní yóò bá tún lọ náà ni, àyè ibi tó wà ní kó fún àyè náà, kó kó láyè náà, kó lọ àyè míì, lágbára Ọlọ́run ìbínú rẹ̀ yóò kó lẹ́mìí rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run má ṣe wá ní oníbínú, Ọlọ́run kó ṣe wá lóní sùúrù. Ìbínú wa tá bá bí, ìbínú torí ti Ọlọ́run ní kọ́lọ́run mọ́ jẹ́ á bí, nítorí pé ìbínú ó ní oríṣiríṣi. Ìbáyìí tí a gbọ́ yìí, kọ́lọ́run mọ́ ṣe wá ní ìbálẹ́jọ́ fún aníjọ́ àlùkìyámà. Gbogbo agboolé tí ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, Ọlọ́run dákun má jẹ́ bá wa tó. Tó jẹ́ pé ìbínú ní ń dàrú, Ọlọ́run dákun má jẹ́ bá wa tó. Àdúgbò ni, ẹbí ni, ìdílé ni, bàbá pẹ̀lú ọmọ ni, ìyá pẹ̀lú ọmọ ni, Ọlọ́run dákun má jẹ́ bá wa tó agboolé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله